Bàbá Confirm lórí irọ́, Bàbá Confirm olè, Bàbá Confirm oníjẹkújẹ, Bàbá Confirm ògbólógbò ọmọ àlè, Bàbá Confirm tọ́lọ́run ò mọ̀, tọ́lọ́run ò pè, tó jẹ́ pé òun ló pera ẹ̀, ebi ló pè é.
Bàbá Èkìtì mà ti fi àwọn òkú ọ̀rọ̀ ńláńlá ńlá hẹ̀rìmọ̀hẹ̀rìmọ̀ ránṣẹ́ sí Bàbá Confam JP. Ṣe mọ̀ pé wòlíì ni Bàbá Confam JP? Kí ló ṣẹlẹ̀ ni pé Bàbá Confam JP jáde nígbà tí olóyè Sunday Igbòho ṣì wà ní Germany, tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń plan láti wá sí Nàìjíríà láti wá ṣe òkú màmá wọn. Bàbá Confam JP sọ nínú fọ́nrán wípé bólóyè Sunday Igbòho bá wá sí Nàìjíríà o, wípé kélé àgbè o, wípé ẹ̀wọ̀n ló máa land sí o. Àmọ́ kí ló wá ṣẹlẹ̀ nígbà tí olóyè Sunday Igbòho dẹ̀ ti wá wá báyìí ẹ̀, tó jẹ́ pé ohun tí Bàbá Confam JP sọ ò tí ì ṣẹlẹ̀ náà ni Bàbá Èkìtì ṣe jáde o láti fi òkú ọ̀rọ̀ ńláńlá ránṣẹ́ sí Bàbá Confam JP. Àfi kẹ́ ẹ gbọ́ àwọn ohun tí Bàbá Èkìtì fi ránṣẹ́ sí Bàbá Confam JP. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Àwọn ọ̀rọ̀ tí Bàbá Èkìtì fi ránṣẹ́ sí Bàbá Confam JP kì í ṣe ọ̀rọ̀ kékeré o. Oríṣiríṣi orúkọ, oríṣiríṣi orúkọ àti ìnagijẹ ni wọ́n fún Bàbá Confam JP. Àfi kẹ́yìn gan fúnra yín kẹ́ ẹ gbọ́.
Bàbá Confirm ní kí Ìgbòho má wálé, ó lọ máa parí ìrìn à ó ní tí Ìgbòho bá wálé, òun ni ò kì í ṣe Ìgbòho, òun máa parí ìrìn àjò òun sínú ẹ̀wọ̀n, ó dẹ̀ máa wẹ̀ wọ̀n yẹn. Ẹ gbà mọ́ kùtùkùtù òwúrọ̀ láì jata láì jẹpo ọ̀ǹtì tó bá jáde síta tó apologize fún gbogbo ọmọ Yorùbá, torí nígbà tó lóun ṣe Yorùbá Nation, ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ dáwó fún ó jẹ nínú òógùn yín. Ìgbà yẹn kò ríran irọ́, ó wá jáde síta ẹ nígbà tí olóyè ra mọ́tò fún bàbá Aládò. Ṣé òun ṣé bàbá Aládò ṣe Yorùbá Nation ni? Òun tó ṣe Yorùbá Nation, òun ní ká ra mọ́tò fóun, àrà mọ́tò fóun. Òun tó lọ bá Kóìkì kó bá ń raise 65 million, Kóìkì ò bá ń raise ẹ̀, ló fi wá ríran ìran bàìbàì, ìran inú ọ̀gẹ̀, ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ wá wọnú ẹ̀. Kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ gan tó tún wà òkè, ọ̀gẹ̀dẹ̀ tó ti bẹ́ lórí tó ti ń jẹrà, ẹ̀mí burúkú tó wọnú ẹ̀ wá bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ẹ gbọ́, ẹ̀yin ẹ bá mi tag ẹ̀, kẹ́ bá mi ẹ kọ́ ti bíbẹ̀, kẹ́ sọ fún bàbá Confirm tí ò bá jáde.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ṣe kékeré, àwọn òkú ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ tó kàbìtì ẹ̀ tó ń jábọ́ sí Bàbá Confam látọ̀dọ̀ Bàbá Èkìtì.
á parí ìrìn àjò Because mo rí àwọn ìyá nígbà tó gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tí sísà yẹn pè mí pé ó ti sọ pé kí ìyá ọmọ ṣe Yorùbá Nation mọ́ o, kò rí Ìgbòho rí o, kò rí Ìgbòho rí o, l'Amẹ́ríkà ni o. Program Bàbá Confirm lówó o, màmá ti wọ màmá àti rush màmá lọ sí hospital náà o, ìyáwó gbọ́dọ̀ kú. Bàbá Èkìtì òmò ní kò tí ẹ sọ fún màmá kò mímì kan ò ní mì, mímì kan ò ní mì. Ìyá kan wà lẹ́kìtì wa nígbà tájọ́ rí nìyẹn, nígbà tó gbọ́ kinní yẹn, ìyá yẹn bẹ̀rẹ̀ sí í yàgbẹ́ ni. Àná báyìí ni ìyá yẹn ṣe pè mí pé àlàáfíà dé sínú ayé o. So bàbá Confirm àbí kí ló lóun jẹ́ must come out and apologize. Àwọn wòlíì èké, wòlíì olè, àwọn tó sá sí ọ̀ndà iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó fi ń gbà àwọn ènìyàn, tó fi ń kówó jọ, tó fi ń kọ́rọ̀ jọ, olè. Ìṣó clearly clearly, gbangba gbangba, kedere kedere pé Bàbá Confirm, Ọlọ́run ò pè ẹ́, olè ló lọ́jà, olè. Tí gbèwé bá wálé, kò gbẹ́dọ̀ wálé, kò gbẹ́dọ̀ wá kílíkìlí kan ó wálé. Ọmọ ọlọ́mọ á máa wá, á máa lọ. Ìta ọmọ pé international ni Ìgbòho, international ni onírun wèrè lórí àwọn arébípa wòlíì, àwọn oníjẹkújẹ wòlíì, àwọn kàríkà ṣọ́ọ̀bù wòlíì, àwọn ebiléndé wòlíì, àwọn tó jẹ́ pé inú wọn ló pè wọ́n wòlíì, àwọn àsáwọ̀ ńgbà tí ò ṣiṣẹ́ ní ìlú. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti lọ sí ṣọ́ọ̀ṣì tẹ́tẹ́tẹ́, tọmọ Bíbélì kà, táwọn náà lẹ́sẹ̀ kiri bàbàbàbàbà rokokokokoko wíríwíríwírí, wọ́n sọ̀rọ̀ àwọn di wòlíì ọ̀sán gangan.
Àwọn bomb bastard, gbogbo ìran èké, gbogbo ìran òdì tẹ́ ẹ rí kò ṣẹ́ mọ́ ọmọ Adéyẹmọ lára.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ṣe kékeré.
Tí bá ní bàbá mi a ní bàbá Èkìtì ìjọ kan mo pè wọ́n, èmi àtàkọ́gùn.
Àwọn òkú ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ tó kàbìtì ẹ̀ tó ń jábọ́ sí Baba Confam látọ̀dọ̀ Bàbá Èkìtì.
Bàbá wa rẹ́rìn lọ. Ó ní bàbá Èkìtì, ìjọ tí ń kú, Ọlọ́run ló máa, Ọlọ́run ló lẹ̀mí mi, àwọn ló ní ìran yẹ, èmi ò wálé ìyìn ni mo fẹ́ sòkú ìyá mi ní Àbújá. Bàbá Èkìtì, mo ní sà, ìyìn ni mo fẹ́ sòkú ìyá mi ní Kánò tàbí Kaduna tàbí Katsina. Ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni mo ti fẹ́ sòkú ìyá mi. Ṣé ó possible kan ní má wọlé má wọ ilé bàbá ọmọ yẹn bọmọ lẹ́rù? Mo ní bàbá Èkìtì, ẹ mọ́ bẹ̀rù, kí ni ń bà yín lẹ́rù? Ló bá náà bá kojú sí akọgun, wọn ní akọgun àṣẹ òjò ní bàbá Èkìtì, èmi ò wàlé. Bàbá Èkìtì, kìíní kan kò ní mì. Nígbà tó títí ọjọ́ kẹta, ìyá kan tó pè mí pé bàbá Èkìtì, bàbá Èkìtì, wọ́n náà ti set bomb, wọ́n náà ti set bomb. Ṣẹjọ́, ṣé ó possible kí Ìgbòho kó yọ wọlé lálẹ́ ní àárọ̀ kùtù, kán ṣe òkú ìyá, kán ṣe òkú ìyá, kó dẹ̀ padà? Ah, mo ní ẹjẹ́ ń bá wọn sọ. Bí mo ṣe pé bàbá mi, wọ́n dẹ́nu lé bàbá Èkìtì ní bàbá Èkìtì, àwọn kan pè mí sísá, wọ́n ní olóyè, ìṣó possible kẹ̀kẹ́ dára yọ wọlé lálẹ́ ọwọ́ ìdájí káde ṣe ń tá fẹ́ ṣe pápápá kẹ́ padà síbi tẹ́tí bọ̀? Ló bá rẹ́rìn-ín, ó ní káì nílẹ̀ bàbá mi. Bàbá, mo ní sà, ń ṣòkú yìí, gbogbo ayé ọgbọ́, ọ̀run gan máa mọ̀. À ó ní àpọ́nlé ẹyọ kan tó kù tó ń fẹ́ lè fún ìyá òní yẹn, ń ṣe òkú yìí. Bàbá Èkìtì, kí ló dé à ń yọ wọlé? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? À tá bá ti pè yín, ẹ sọ fún wọn pé kán dá padà, pé kò mímì kan ò ní mì. Ìran bàbá kọ̀fàmù ni àwọn oní wọn à ríran rẹ rí. Àwọn wòlíì wèrè yẹn, wọn à ríran rẹ, torí pé tó bá sọ fún yín pé you are blessed, you are honour, owó ò ní jáde lápò yín sí àpò wọn. Tó bá sọ wípé Ìgbòho, Ìgbòho máa lọlé, ó máa ṣòkú ìyá ẹ̀, kíní kan ò ní ṣẹlẹ̀, ó tún máa gbayì, ó máa gbẹ̀yẹ ni. Wọ́n ti mọ̀ pé owó kò sẹ́ni tó máa pè wọ́n pé ẹ̀ lóòsà, ẹ̀ lóòsà, ẹ jọ ìkẹ́ bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹ̀ẹ́mẹ́yẹ ìran burúkú tó rí yẹ, àìmẹ́yẹ àwọn tó tún máa kó sínú pápẹ́ wọn. Gbéra rẹ̀ ní bàbá Confam, bàbá Confam lórí irọ́, bàbá Confam olè, bàbá Confam oníjẹkújẹ, bàbá Confam ògbólógbò ọmọ àlè, bàbá Confam tọ́lọ́run ò mọ̀, tọ́lọ́run ò pè, tó jẹ́ pé òun ló pera ẹ̀, ebi ló pè é.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí ṣe kékeré. Àwọn òkú ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ tó kàbìtì ẹ̀ tó ń jábọ́ sí Baba Confam látọ̀dọ̀ Bàbá Èkìtì.
Tí Kóìkì bá ní 65 million, irú àwa yà ti bú so pé à kọ̀ máa dẹ̀ 65 million tó wà lọ́wọ́ yẹ ọ̀yá ẹ̀bùṣẹ́ àti tiwa wá. Ìjọ wo ni bàbá Confam wọlé? Ó lè àwọn tó fi ṣe Ọlọ́run bojú, àwọn arẹ́bípa, àwọn oníjẹkújẹ, àwọn wọ̀nbẹ̀wọ̀bílíkì, àwọn tó jẹ́ pé ń tẹ́ ń jẹ lọ́wọ́ náà mọ̀, wọ́n gbàgbé ọ̀la. Àwọn tó jẹ́ pé Ọlọ́run máa nà lẹ́gbàá, tọ́lọ́run ò mọ̀, tó fọ Ọlọ́run parọ́. Bíbélì wo ni pé wọ́n fẹnu bu ọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí òun Ọlọ́run. Ọkàn bàbá Confam jìnnà sí Ọlọ́run. I pity you. Ẹ̀yin tẹ́ ń pera yín ní ọmọ ìjọ bàbá Confam, tẹ́jọ́ pariwo, tẹ́jọ́ máa tó tá máa mi rí tí irun dàda tọwọ́ mi bá tẹ̀ máa gẹ́nu yányánnáyànná. I pity you. Inú ìgbèkùn lẹ́wà, Ọlọ́run ò pé. Ìwé Jeremáyà ní pé wòlíì tó bá sọ àsọtẹ́lẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀, kí ló ní kẹ́kẹ́? Ó ní kán sọ lókúta pa ni, òkúta ni máa fi pa bàbá Confam, òkúta. Gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ ẹ̀ ríran òdì sọ́mọdé yẹn mọ́, òkúta náà máa fi pa yín.
Òun nìyẹn àwọn ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa bí àwọn wòlíì bá sọ ìran nígbà míì tí kò sì wá sí ìmúṣẹ? Ṣé ẹ̀yin gbàgbọ́ pé bóyá kò ń ṣọlọ́run ló rán wọn? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí, pàápàá lórí èyí tí Bàbá Èkìtì sọ sí wòlíì Baba Confam JP? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.